BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọ̀pálámbá ni wọ́n pe ìgò, igbá tó sì fọ́ ní pàǹkàrà, ìkòkò tó fọ́ sí làpáàdì àfọ́kù bíríkì olùgúlùtù. Àlàkùgì ó làkúlàgì, ìgbà ilé wo sì ní fọ́, ìkòkò àtiṣẹ́wọ̀ ní dàpáàdì láṣẹ Èdùmàrè. Ẹ wò ó, àní sọnù ká tó sọnù o, a sì ní fàkà kan jẹ kọsẹ̀, òsì ní jẹ́bẹ̀ kò ní talé wa lọ́ọ̀dẹ kó wá. Ẹ̀kú kalẹ̀, ẹ̀kú ojúmọ́, ẹ sì kú dédé àsìkò yìí bí gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní àti máa wò mí rokoṣo níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV náà lẹ̀ ń gbọ́ lọ́wọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Gbogbo wa la mọ̀, òní ọjọ́ 29 ni nínú oṣù kínní ọdún 2022. Ọdún ọ̀hún, ẹ mọ̀, ọdún tuntun ọ̀hún la tún ti mú lọ yìí. Oṣù kínní ó tún ti ń rodò lọ́mọ mẹ́nà ọ̀dà ibi àwa bá dé yìí. Ẹ wò ó, ire gbogbo lọ́dún yìí yóò tẹ̀ wá lọ́wọ́ láṣẹ Èdùmàrè, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ kú kàlẹ̀, ẹ kú ojúmọ́, ẹ sì kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ̀ tí wò mí jákèjádò àgbáláyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yé lórí mídíà. Èmi á máa wí pé ẹ wò ó, àmúrágbá tarágbá, àmúrágbá tarágbá, àmúgbà ìgbánú igba igbá mi fún gbàgbàlagbà tí mẹ́ndígì ìgbàkigbà àgbàlagbà lè máa mú gbàgbà jẹ́ ní igba ìgbà níta gbangba, nítorí pé ta gbangba là á ta gbangba, tagbára tagbára sì lálágbára àfagbára rẹ̀ gbà tá lágbára lọ. Ìta gbangba làbẹ́wé ajílẹ̀ ti pé ó dáa. Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní, wọ́n ní ẹ Adébíyẹyìn máa ń ṣe àgbà ọ̀lẹ́ni. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ka àwọn kókó òròyìn jáde náà. Lẹ́yìn náà ní tí wàá mú ẹ̀kúnrẹ́rẹ́ fún lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó dáa, lákọ̀ọ́kọ́ náà, ìròyìn àkọ́kọ́ wájú mi òní sọ̀rọ̀ nípa Timothy Adégòkè. Ètò òsìnkú ẹ̀ ń lọ lọ́wọ́ báyìí ní Èrúwà tí í ṣe ìlú ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Báwo ló ṣe ń lọ, gbogbo ẹ̀ láàfin tó yín lórí ètò yìí tẹ́ ẹ sì mọ bó ṣe lọ. Òmíì tó wà ń bí, Fúlàní darandaran tó ti ṣekú pààyàn nílẹ̀ Yorùbá o. Ẹ gbọ́yẹ̀, ojúde ìwé ìròyìn Punch ni mo ti ń wò ó. Òmíì tó tún wà ń bí, ẹnìkan ni tó jẹ́ pé ìṣòwò ilẹ̀ ní òun ń ṣe nípínlẹ̀ Ògùn wá ń bí. Ó kú sóòtẹ́ẹ̀lì nígbà tó bá ìyàwó rẹ̀ ìgbà kan rí tó bá lájọṣepọ̀. Bó ló ṣe jẹ́, ẹ gbọ́ yẹn náà. Òmíì tó tún yọjú bọ́rọ́ bí, Ọ̀ṣínbàjò sọ̀rọ̀, ó ní jẹ́ rí ìwà eléyìí tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà tí wáyé yẹn, ó ní jẹjẹrẹ lásán ni, ó ní jẹjẹrẹ tí ń jẹ onílé jẹ àlejò jẹ orílẹ̀‐èdè run ni. Bó ló ṣe sọ, ẹ gbọ́ yẹn náà.
Iléeṣẹ́ ọmọ ológun ti dẹ̀bi rú ojú òpópónà tí ò dáa, ìtàkùn ìbáraẹnisọ̀rọ̀ tí ò múnádóko. Wọn lòun ni ò jẹ́ káwọn ti yanjú àwọn ará bí tí ń ṣekú pààyàn. Ẹ gbọ́ yẹn náà, ojúde Punch ni mo ti ń wò ó. Òmíì tó wà ń bí, ìlànà ọmọ Oòduà, wọ́n dárò ẹni rẹ̀ tó lọ. Ta ló lọ? Ẹ gbọ́, Yorùbá wípé ikú yípa bírí abírí kú, ikú yípa bìrì abìrí rọ̀rùn, ikú dóró tọ́. Ẹ gbọ́ lọ́rìn kí ni wé Vanguard ló gbé. Òmíì tó wà ń bí, àfi bí eré orí ìtàgé gẹ́lẹ́ lọ́dọ̀ àjọ tó ń gbógun ti mímọ́ fọmọ ṣòwò ẹrú. Wọ́n jó yé ni pé ń ṣe ni ọmọbìnrin kan ó fẹ̀sùn kan bàbá ẹ̀, ó ní ó fi ìbálòpọ̀ àìtọ́ lọ́hùn. Ẹ gbọ́ yẹn náà lápá rẹ̀. Òmíì tó wà ń bí, iná ọmọ rárá mọ̀ sẹ́yọ̀ ní iléeṣẹ́ tó ti ń rọ epo, tó ti ń rọ ọtí ti Nigeria International Brewery eléyìí tó ń bẹ nílùú Iléṣà. Báwo ló ṣe jẹ́? Ẹgbẹ́ ẹ̀ náà, Daily Post ni mo ti rí i níta gbangba ẹ̀. Ọ̀dà náà, ẹ wò ó ní pápápá, ká bẹ̀rẹ̀ sí máa tẹ̀ wájú náà nìyẹn ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́, nítorí pé àyè yẹn ò fẹ̀. Láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀, àwọn kókó leléyìí tẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nígbà ń bá bẹ̀rẹ̀ sí mú wá tán fún yín lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ o. Ọ̀dà, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, kẹ́ subscribe, kẹ́ like ẹ̀, kẹ́ sì pín kiri fáwọn ẹlòmíín. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Lórí Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ṣé ní bẹ́ẹ̀ bá ti wá wo ẹ̀rọ ọ̀sán abánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ yẹn, ó lẹ́tẹ̀tẹ́ fi kàn sí yàrá polongo ọjà wa. Ẹ ṣeun púpọ̀. Ọ̀dà ẹ̀jẹ̀ dókè lọ́ọ̀ tí bá dé, á wọnú ìròyìn ọ̀tán lóní kọ̀ọ̀kan náà.
Fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè. Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni o. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè. Èmi ni aláìlúwà.
Tọ́ ẹ jẹ́ á máa tún tẹ̀ wájú látàpá abẹ̀yẹ. Ṣe mọ̀ pé àyè yẹn ọ̀fẹ́ ó dá lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa ìròyìn wá lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Ìròyìn àkọ́kọ́ tó wà wájú mi tí màá kọ́kọ́ kà lọ̀rọ̀ tó nìkan ṣe pẹ̀lú Timothy Adégòkè tó jẹ́ akẹ́kọ̀ọ́ fáìtì OAU tí ń bẹ nílùú Ilé-Ifẹ̀, eléyìí tí kì í ṣèròyìn mọ́, gbogbo ayé ló mọ tó ṣẹlẹ̀ níbi tí akẹ́kọ̀ọ́ ọ̀hún tó ti fẹ́ lọ ṣèdánwò tó gbé tó sùn ilé ìtura mọ́jú. Ilé ìtura tó wà ni wọ́n ní wọ́n ti ṣekú pa á. Lórí ìròyìn yẹn, àwọn mọ̀lẹ́bí ẹ̀ wọ́n ní àwọn ṣetán láti ṣe ètò ìsìnkú ẹ̀. Ètò ìsìnkú ẹ̀ ti bẹ̀rẹ̀ láti àná, òní gan ni yóò wọ káàlẹ̀ lọ yan ní báyìí. Báwo lọ̀rọ̀ ṣe wá jẹ́? Ìwé ìròyìn Punch ti gbé níbi tí wọ́n ti ṣàlàyé pé wọ́n ti padà lọ gbé òkú ẹ̀ lánàá òde yìí tí í ṣe ọjọ́ 28 oṣù kínní ọdún tá a wà nínú ẹ̀ yìí. Wọ́n gbé wá láti ìlú Òṣogbo, wọ́n gbé lọ sí Èrúwà níbi tí wọ́n ti ṣe ètò ìsìnkú ẹ̀. Àwọn agbẹjọ́rò tó wà fún àwọn mọ̀lẹ́bí Adégòkè ni wọ́n ti sọ pé ẹ wo, àwọn fẹ́ kọ́ bá wọn gbẹ́jọ́ àwọn padà kúrò ní Àbújá tó wà, káwọn gbé bọ̀ lé pélé lábọ̀ sinmi oko, kán gbẹ́jọ́ wálé padà. Wọ́n wípé ẹjọ́ ọ̀hún àwọn máa tó kàn sí ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá tàbí kọmíṣánná tó wà fún ti ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ náà. Wọ́n ní báwọn bá ṣe èyí wípé àwọn lè ráàyè mójútó ọ̀rọ̀ àwọn dáadáa. Wọ́n ní bó bá wà lọ́hùn-ún, ó ṣeé ṣe káwọn mọ́ lè mójútó dáadáa nílùú Àbújá. Wọ́n ṣàlàyé bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀rọ̀ ń bí Nínú ìròyìn yẹn, ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn, Naim Adékìlẹ̀kùn, òun ló ṣàlàyé ó pé ẹ wò ó, mò ń bóníròyìn Punch sọ̀rọ̀ nílùú Òṣogbo lánàá lónìí ló wọ́n ṣàlàyé pé ẹ wá ń bí bá a ṣe fẹ́ ṣe rèé, bí wọ́n ṣe fẹ́ ṣe rèé, àwọn mọ̀lẹ́bí ti ṣe tán sọ pé àwọn fẹ́ gbèsè báyìí. Tọ́ oníròyìn wá dúró, ó ní Ọlọ́run ó ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn. Ìwé ìròyìn Punch ló gbé, ẹ tún wò ó bó ṣe lọ láti bẹ̀ gangan.
You fit go front small, then make I talk that thing.
Eh? Okay.
Ìlú Èrúwà la wà yìí fún candle night fún Timothy Adégòkè. Orúkọ tèmi ní Rebila Lawal fún ìkànnì Bàbá Gbàgede Tẹlifíṣọ̀n. Ẹ máa bá wa ká lọ pẹ̀lú bá a ṣe ń ṣe ayẹyẹ yìí fún ìrántí Timothy Adégòkè. Ìmíì sì ń bọ̀ pẹ̀lú ìsìnkú ní ọ̀la. Ẹ máa bá wa ká lọ.
For them to pick call now na error. Hello? Ṣé ti rí? Ṣé ti rí? Ẹ̀ẹ́. Mi ò fi title sí o, kọ́ fi title sí fúnra wọn bẹ́ẹ̀ yẹn o. Alright.
Tọ́ ìròyìn míì tó tún wà ń bí ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ ta ló ní pọpọpọ níbẹ̀ ni wọ́n ti ní ọ̀tún baálẹ̀ ibì kan ní ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n nípínlẹ̀ Ògùn, Olóyè Elégbèdé Matthew, ó bóníròyìn Punch sọ̀rọ̀. Nígbà tí ń bá akọ̀ròyìn Punch kan tó kọ̀ ẹ́ jẹ́ Dáúdù Ọlátúnjí sọ̀rọ̀, ó ṣàlàyé nípa àkọlù kan eléyìí tó ṣẹlẹ̀ kọjá níbi ìjẹta òde yìí sí eléyìí tó sì mú ẹ̀mí àbúrò rẹ̀ lọ látọwọ́ àwọn darandaran Fúlàní. Ó ṣàlàyé ọ̀rọ̀, ó ní wọ́n sọná sílé òun, wọ́n sì tún ṣekú pààyàn. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ṣàlàyé, ó wí pé òjijì ni àwọn kan déédéé ń lọ ní òun kàn rí ẹnìkan táwọn máa ń pè ní Aláàjì ní agbègbè ọ̀dọ̀ àwọn, àmọ́ tó jẹ́ pé Fúlàní ni. Onílé bá sáré kọjá lẹ́gbẹ̀ẹ́ òun, làwọn bá sọ pé kí ló ṣẹlẹ̀, ló bá wí pé àwọn kan mọ̀ ní wọ́n bá ṣekú pa màálùú òun. Bákan náà ni wọ́n sì ń dárògbòrì ẹlẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ òun tí ń da màálù. Ó ní lọ́wọ́ kan náà, kò pẹ́ kò jìnnà làwọn rí àwọn míì náà tí wọ́n tún kọjá tí wọ́n dàbí fìgìláńtẹ́. Ó ní kò pẹ́ kò jìnnà làwọn dédé gbọ́ kùkù kẹ̀kẹ́ ẹ̀bọn. Lẹ́yìn ọ̀rẹ́yìn náà ni wọ́n ti pààyàn. Kò pẹ́ kò jìnnà, ó ní lọ́kà àwọn èèyàn balẹ̀ mọ́. Ó wá ṣàlàyé fún ròyìn Punch, ó ní kẹsì àmọ́ wo, ó ní ọdọọdún ní ìjà àwọn Fúlàní máa wáyé ní agbègbè náà. Ó ní àfi bí ẹkún apọkọjẹ. Ó ní ó lè dé tó bẹ́ẹ̀ gẹ́ débi pé rògbòdìyàn láàrin àwọn àgbẹ̀ àti darandaran ó ló ti pọ̀ jù lágbègbè náà. Ó ní kò pọ̀ ẹ́ kò jìnnà, ó ní ló bá wò pé ó dáa, tó bá ti ń ṣẹlẹ̀ báyìí, a máa fẹsẹ̀ fẹ́ kó lù ní. Lálẹ́ ọjọ́ náà ló ní tó bá máa di ní ìdájí kùtùkùtù, àwọn ò jí gbéra, àwọn ó sì sá kó lù náà nítorí kí gbogbo ẹ̀ lè rọlẹ̀, nítorí bí wọ́n ti máa ń ṣe náà tún gbédè yìí o. Kọ̀pẹ́ kò jìnnà, wọ́n ní ń ṣe làwọn wà lójú oorun, táwọn wà lójú oorun láwọn bẹ̀rẹ̀ sí gbọ́ kòkò kẹ̀kẹ́ kòkò lálẹ́ nìkan bíi aago 9:30 ń lọ bá bíi 10. Ó ní kọ̀pẹ́ kò jìnnà, ó ní làwọn bá gbéra gbùrùgbùrù nìkan bíi aago 10:30. Ó ní lòun bá gbéra, ń lòun gbúròó bọ́n kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tó sì rí tí wọ́n ti ń jó àwọn ilé kan. Ó ní lòun bá sá jáde nínú ilé tòun. Ó ní lérò tòun, òun àtàbúrò làwọn jọ wà nínú ilé, yàrá ọ̀tọ̀ lòun wà. Ó ní lérò tòun pé bóun ṣe sá kúrò, àbúrò náà ti gbúrò bọ́n, yóò ti gbọ́ ti bí bó ṣe ń ṣẹlẹ̀, yóò náà ti fẹsẹ̀ fẹ́. Ó lòun bá sá wọnú igbó, lòun wá wò látọ̀kan bá ṣe sọná sílé òun. Ó ní wọ́n ṣekú pààyàn pọ̀ jù. Ó nígbà tóun ó padà dé síbi ilé, nígbà tó di pé gbogbo ẹ̀ fẹ́ rọlẹ̀, táwọn èèyàn, àwọn fìgìláńtì àtàwọn oríṣiríṣi àwọn èèyàn kan ti kóra wọn jọ pọ̀. Ó ní nígbà tó ń wó dé bẹ́ẹ̀, ó lóun bá wo òkú àbúrò àwọn ò tiẹ̀ kọ́ rí àbúrò òun. Ó ní gbẹ̀gbẹ́ náà wá wo ojú fèrèsé wọlé náà wá wo àbúrò rẹ̀. Ó ní wọ́n yìnbọn fún ni. Ó láwọn tí ó jẹ́ Fúlàní ọ̀hún, ó níbọn AK-47 náà kó dání. Ó ní wọ́n jó ilé, ó ní wọ́n jó ọ̀nà, wọ́n bà nǹkan jẹ́ pọ̀ jù. Ó ṣàlàyé fún oníwèé ìròyìn Punch. Ó ní kẹ̀sì máa wo nǹkan, àbúrò yẹn dẹ̀rẹ̀, ọmọ ọdún 45 ló jẹ́. Ó láǹfẹ́ ó fi àwọn ọmọ sílẹ̀. Ó ní gbogbo bùkátà yẹn ti jálè lọ́rùn báyìí. Ìwé ìròyìn Punch gbé, ó ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ló ní kùnkùndùn. Ha, kọ́lọ́ ṣàánú wa ni o. Ìyẹn bẹ́ẹ̀, àwògedegbe òmíì tó tún wáyé ní ìpínlẹ̀ Ògùn tá a wà yìí ni níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé wípé kẹ̀sì máa wò ó, ẹnìkan tó jó níṣòwò lẹ̀, tó jẹ́ pé ilẹ̀ ọ̀rọ̀ ilẹ̀ ní ń tà lọ́tún lọ́sì, ó mọ̀ ti kú sórí obìnrin lóòtẹ́ẹ̀lì lógún. Kí ló ṣẹlẹ̀? Ìròyìn fi yé ni wípé ọmọ 50 ọdún kan tí ń jẹ́ Dìran Elijah, òun ló jẹ́ pé ó ti padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tó lájọṣepọ̀ tán pẹ̀lú ìyàwó rẹ̀ ìgbà kan rí, eléyìí tí wọ́n padà tó jọ fojú kojú lóòtẹ́ẹ̀lì. Wọ́n ní orúkọ yẹn a máa jẹ́ Ìdòwú. Ńgbà wọ́n pàdé ní ilé ìtura kan tí ń jẹ́ tó wà ní agbègbè Àgbàdo ní ìpínlẹ̀ Ògùn. Ìdòwú ló sì ti jẹ́ pé ó ti kọ́kọ́ kọ̀ ọ́ sílẹ̀ nígbà kan. Ó ti kọ̀ Dìran Elijah sílẹ̀ ní nǹkan bí ọdún 4 sẹ́yìn, lẹ́yìn ìgbà tó ti bímọ bíi méjì fúnra wọn. Wọ́n wá ṣàlàyé pé ìyẹn ti bọ́kọ míì lọ, ṣùgbọ́n ìgbẹ̀yìn gbẹ́yìn ló wá tún di pé wọ́n padà tó pàdé. Wọ́n ní èyí Ìdòwú ní wọ́n bá jọ ní àjọṣepọ̀. Ó ní ní ìyẹn bá sọ pé ó ti ẹ̀rẹ̀ ń díẹ̀, òun fẹ́ rẹjú. Ó ní ló bá tojú oorun dójú kú o nílé ìtura. Ìgbẹ̀yìngbẹ́yìn ni ó bá ké gbàjarè sóde pé kán gbà òun, wípé nǹkan ti ṣubú tẹ̀hún. Gbẹ̀yìngbẹ́yìn àwọn èèyàn bẹ̀rẹ̀ sí dàgìrìgì, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Nígbà tí ìwádìí fẹ́ bẹ̀rẹ̀, wọ́n ní ẹni tó ní ilé ìtura òun kọ́kọ́ fẹ́ máa parọ́, wọ́n fẹ́ máa wípé ẹyin ó ti ń lọ lójú ọ̀nà, ó fẹ́ bọ́ síta ẹni ó fẹsẹ̀ ló ṣubú lulẹ̀ yakata tó sì gbẹ́mìí mì. Ṣùgbọ́n Ìdòwú ní ẹ wá bí o, àwọn jọ ní ìbáṣepọ̀, àwọn jọ bára àwọn sùn kó tó di pé ó padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tó ló rẹ̀ ń díẹ̀ pé òun fẹ́ sùn. Ìgbà tí ìwádìí ń lọ lórí ọ̀rọ̀, Ìdòwú ṣàlàyé, ó wí pé òun nílò àwọn owó kan lòun bá pè é. Ó ní bó ti yẹ pé àwọn ti ra fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ó lòun bá pè é nítorí ilé tóun àtọkọ òun tuntun táwọn jọ ń gbé, òun lọ yáwó kan, olówó táwọn sì yá òun ló jẹ́ kó gbẹ́sẹ̀ lé ilé náà. Ó ní ṣọ́ọ̀ṣì lókù tóun sùn. Ó ní bó ṣe wá sùn sọ̀rọ̀ pé bóun lòun ṣe fẹ́ ṣe é. Ó ní ara mi sì sọ pé òun ràn lọ́wọ́ nínú owó díẹ̀ tóun ó ná láti lè fi sanwó àwọn ilé ìfowópamọ́ eléyìí tí wọ́n ti yáwó lọ́wọ́ ẹ̀.
Ó ní ló jẹ́ kó ń wá tó fi wá bá nílé ìtura táwọn fi jọ lájọṣepọ̀ tó sì padà gbẹ́mìí mì. Ha, èsì ò Ọlọ́run mọ̀jẹ̀ á kú rèwerèwe, mọ̀ sì jẹ́ àgbà bí àgbà wá gbàbẹ̀ lọ o. Níbí náà tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ síwájú. Wọ́n ní ńgbọ̀ yá, iléeṣẹ́ ọlọ́pàá dá sọ̀rọ̀, ṣùgbọ́n alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, DSP Abímbọ́lá Oyèyẹmí, ti fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀. Ó lóòótọ́ níṣẹ̀lẹ̀ ó ń ṣẹlẹ̀. Ó ní ṣùgbọ́n ó láwọn fámìlì ìyẹn àwọn mọ̀lẹ́bí méjèèjì, ó náà ti jọ foríkorí fikùnlukùn. Wọ́n ní a ò ṣẹjọ́ o, ẹ fọkàn balẹ̀, á yanjú ẹ̀. Wọ́n níbi tán parí ọ̀rọ̀ sínú ìwé ìròyìn Punch ló gbéròyìn yẹn jáde, mo sì kà á fún yín ní dédé àsìkò yìí. Òmíì tó tún wà ń bí ni àwọn ọmọ ológun nílẹ̀ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí dẹ̀bírú ìtàkùn ìbáraẹnisọ̀rọ̀ eléyìí tí ò múnádóko nílẹ̀ Nàìjíríà. Wọ́n wí pé ṣe tún mọ́ gbọ́ kẹ́ ṣe tún gbọ́, òpópónà eléyìí tí ọ̀dà ó wà lára tí ń ṣe fa ìṣekúpani tó lákàkì lágbègbè Zamfara àti Niger. Wọ́n wá ń ṣàlàyé ọ̀rọ̀. Ẹni tó jẹ́ adarí ìsọfúnni fún ẹ̀ka ètò ààbò àwọn ọmọ ológun ni ẹni tí ṣe ọ̀gágun Jimmy Akpọ̀, ó ń ṣàlàyé ọ̀rọ̀. Oníṣẹ́ rí òpópónà Zamfara mọ́ Niger yẹn àti àwọn ìtàkùn ìbáraẹnisọ̀rọ̀ tí ò múnádóko, ó ló jẹ́ káwọn agbébọn agbésùmọ̀mí ó ráàyè sọṣẹ́ pọ̀ ńbẹ̀. Wọ́n gbẹ̀mí èèyàn, wọ́n jiyàn pé wọ́n tún gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn aráàlú. Wọ́n ní ntọ́ fà á nìyẹn. Wọ́n wá ṣàlàyé, wọ́n ní wọn amáyédẹrùn ọ̀sìn ń bẹ́ẹ̀. Wọ́n wá ṣàlàyé síwájú, wọ́n ilé iṣẹ́ ológun lóòótọ́ àwọn ń sagbá akitiyan tàwọn láti rí i dájú pé ohun gbogbo ó padà bọ́ sí bó ṣe yẹ kó bọ́ sí. Ó ní ṣùgbọ́n àwọn tí ń fà wọ́n lọ́wọ́ sẹ́yìn nìyẹn. Ó ní bàbá fẹ́ fà wọ́n sọ fún ni, ó ní sọ fún ni yìí ṣe tó rọrùn láti sáré fún yẹn. Ó ní kẹwàá máa gbọ́ o, kẹ́ ẹ wò ó dáadáa. Ó ní láàrin ọjọ́ kìíní oṣù tá a wà nínú ẹ̀yìn yẹn, oṣù kìíní ọdún 2022 sí ogúnjọ́ oṣù kìíní ọdún tá a wà nínú ẹ̀yìn, ó ní kò dín ní èèyàn 500, 500, eléyìí tẹ́ ti ṣekú pa. Ó ní kì í máa ṣe kèrémì. Ó ní láàrin ọjọ́ keje ní oṣù kìíní ọdún tá a wà nínú èyí, ó ní àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí tí wọ́n sá kúrò ní agbègbè Zamfara, ó ní wọ́n ṣekú pààyàn bíi 200. Ó ní kọ̀mọ́ síbẹ̀ nìkan, wọ́n lé ọ̀pọ̀lọpọ̀ kúrò lù ú, ọ̀pọ̀lọpọ̀ míì ni wọ́n tún jí gbé láàrin bíi ọjọ́ 13. Wọ́n ní bó la ṣe fẹ́ ṣe é. Wọ́n wá ṣàlàyé sí i wípé gómìnà ìpínlẹ̀ Niger, Abubakar Bello, ló sọ wípé 300 èèyàn, 300, ni wọ́n ṣekú pa. Ó ní wọ́n jí èèyàn 200 gbé, 200, léyìí tó jẹ́ láàrin ọjọ́ kìíní sí ọjọ́ 17 oṣù kìíní ọdún tá a wà yìí. Ó ní àkọlù bíi 50 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sì ṣe ní ìpínlẹ̀ náà. Ha, wọ́n ṣàlàyé ọ̀rọ̀, wọ́n wí pé kẹ́ ẹ máa wo nǹkan o, àwọn alùpùpù ní ẹ sábà máa ń gbé dání láti wá ṣòro ṣọṣẹ́. Ìròyìn yẹn pọ̀ fẹ̀ ń bẹ̀. Punch ló gbé jáde. Kọ́lọ̀ ń ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Omi tí màá tún mú bí ló ń ṣàlàyé ọ̀rọ̀. Ọ̀ṣínbàjò sọ̀rọ̀, igbákejì ààrẹ ilẹ̀ Nàìjíríà, ó wí pé ṣe rí ìwà àbàjẹ́ eléyìí tí ó gògò lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, jẹjẹrẹ ni tí ń jẹ orílẹ̀‐èdè Nàìjíríà run. Ó ní bó ló ṣe jẹ́, igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ó ṣàlàyé, ó wí pé àfi kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ bá a bá fẹ́ kó gbogbo kó padà tó dán kó sì dùn. Ó ní láì ṣe yẹn, ó ní ká gbàgbé o. Ó wí pé ètò àjẹbánu alábàádì eléyìí tó kúnlẹ̀ fọ́fọ́, ó mú kí èbù ẹ̀yìn mọ́ bórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní bí àbá sì fọwọ́sowọ́pọ̀ ká bójútó, ó ní ká gbàgbé o. Ó ní òfin ni ọjọ́ kejì ọjà. Ó sọ eléyìí lánàá níbi ètò kan lu Àbújá, eléyìí tó ní nǹkan ṣe pẹ̀lú ìjọ ti Àgùdà tí wọ́n ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú àti àwọn adarí olókoòwò. Níbẹ̀ ló sọ wípé ìdájọ́ òdodo, ìṣọ̀kan àti ètò láti mú ìdàgbàsókè bálẹ̀ Nàìjíríà gbọ́dọ̀ wà bàbá fẹ́ kí nǹkan sọmọnà. Ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí igbákejì ààrẹ lẹ́ka àròyìn àti ìpolongo, Láolú Àkàndé, òun ló fi eléyìí sóde nínú àtẹ̀jáde kan tí wọ́n buwọ́lù ní àná òde yìí wípé àwọn adarí gangan ló ní ọ̀pọ̀ iṣẹ́ láti ṣe nílẹ̀ yìí kí ohun gbogbo kó bàa lè gún, kí àtúntò kó sì lè wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní bí ò bá sí àkóyawọ́, ó ní ẹ gbàgbé ẹ̀ lọ̀rọ̀ tó ń sọ. Ẹ̀wọ̀ ìròyìn ẹ̀ pọ̀, ó fẹ́ ó gùn bẹ́ẹ̀.
Punch náà ni ó tún gbé jáde síta ní àárọ̀ yìí. Òmíì tó wà ń bí, wọ́n ní àfi bí eré orí ìtàgé gẹ́lẹ́ nígbà ọmọbìnrin kan tó fẹ̀sùn kan bàbá ẹ̀ lórí ẹ̀sùn ìnáwó ìbálòpọ̀ sí ni. Ó ní kẹ́ ẹ máa wo nǹkan bàbá òun, ó ní òun ò tiẹ̀ fẹ́ padà ọ̀dọ̀ rẹ̀ mọ́. Ọmọ ọdún 18 kan ni tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó wà ń pele kejì ní fásitì Baze tí ń bẹ ní Baze, eléyìí tí ó kọ́ ọmọ yẹn ń jẹ́ Ifeoma Obalum. Òun ló fi ẹ̀sùn kan bàbá ẹ̀. Wọ́n ṣàlàyé wípé ẹ wo àjọ tí ń gbógun ti fífọmọṣòwò ẹrú, ẹgbàá ń sílẹ̀ o. Nílùú Àbújá ló ti ń sọ yẹn. Oníṣẹ́ rí bàbá òun yìí ń ṣe ní ó nawọ́ ohun tí ọ̀tọ̀ sóhun. Ó ní kò wá mọ síbẹ̀ nìkan, ó ní àbúrò òun tó jẹ́ ọmọ ọdún 15 náà, ó ní ìṣe níṣekúṣe, ìṣe lọ́nà jẹ́ pé ìfìyàjẹni tó lọ́rìn, ó lóun ló fi ń jẹ àwọn. Ó ní látìgbà tí ìyá àwọn ti kú, ó ní ló ti wá gbé àwọn pé ó yá káwọn wọn bọ̀. Ó ní ó ti kọ́kọ́ gbìyànjú ẹ̀rí tó jófo ọjọ́ kejì ọjà, ó ló gbọ́rọ̀ lọ́lé ẹjọ́. Ó ní gbẹ̀yìngbẹ̀yìn wọ́n padà gbà fún un. Ó ní bàbá òun tẹ̀ ṣe ń wò yìí, olùkọ́ náà ló jẹ́ oní iléèwé tó ń fún rẹ̀ wà, ìyẹn fásitì tó wà, ìyẹn Baze University. Ó wá ṣàlàyé, ó ní kẹ̀sì mọ́ tún wá wò nǹkan gbogbo eléyìí tí bàbá yìí ṣe, ẹ má fi mí lẹ̀ fún o, wọn ò lọ mọ́, wọn ò lọ sọ́dọ̀ ẹ̀. Níròyìn ẹ̀ sọ. Platform Times ló gbé jáde síta láàárọ̀ òní. Iná ọmọ rárá, aáyán funfun tún ṣẹ́yọ ní ibùdó bí wọ́n ti ń rọ ọtí tá a mọ̀ sí International Breweries, eléyìí tí ń bẹ nílùú Iléṣà. Wọ́n ní iná ọ̀hún lágbára tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ẹ̀ṣọ́ panápaná ń darí àwọn ọkọ̀ gba bòmíì lọ, wípé bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ ara yẹn ló gba bí o. Nínú ìròyìn yẹn, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ wọ́n wípé lálẹ́ àná gan ni iná ọ̀hún dédé lálẹ́ wò, wọn ìmọ̀ tó ṣokùnfà náà ní Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìròyìn, wọ́n ní iná ọ̀hún lágbára tó bẹ́ẹ̀ gẹ́, ṣùgbọ́n wọ́n padà dúpẹ́ wípé agbára àwọn panápaná tó jẹ́ tìjọba àpapọ̀ àti tìpínlẹ̀ Ọ̀ṣun tí ó kó ọwọ́ tì í, ó ní ó padà jẹ́ ó rọlẹ̀. Wọ́n ní n tó ṣokùnfà gan ni wọn ì tí ì mọ̀ ní pàtó títí dé àsìkò tó fi ń kóròyìn tí mò ń ka ìjọ. Ìwé ìròyìn Daily Post ló gbé síta láàárọ̀ òní. Ìròyìn eléyìí, Vanguard ló gbé. Òun ló sọ pé ikú yí pabiri, abiri kú, ikú yí pabiri, abiri rọrùn. Ẹ mọ́ kú ojú òpó dí nìròyìn ẹ̀ sọ. Ìlànà Ọmọ Oòduà, wọ́n kédàárò Olúfẹ́mi Adégòkè. Báwo tiẹ̀ ṣe jẹ́? Alága ni tó wà fún ọ̀rọ̀ ọmọ Yorùbá kan eléyìí tí orúkọ ẹ̀ jẹ́ Dókítà Olúfẹ́mi Adégòkè. Wọ́n ló ti padà dágbére fáyé ẹ̀ṣẹ̀ yìí. Olóògbé Adégòkè, wọ́n ní òun ló jẹ́ ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà tó sì tún jẹ́ èèkàn kan tó jẹ́ pé ó ń wá bí ìdàgbàsókè ṣe máa bá ilẹ̀ Yorùbá. Wọ́n ṣàlàyé ẹ̀ síwájú sí i. Wọ́n ní òun náà sì wà nínú ìṣèjọba nílẹ̀ Britain lábẹ́ ìṣèjọba bẹ̀ tá a mọ̀ sí ti Boris Johnson. Wọ́n tún ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí i. Wọ́n ní ó jẹ́ ẹni tó jẹ́ pé gbogbo akitiyan láti mú ìdàgbàsókè bálẹ̀ Yorùbá wọn lò ní sà. Ìlànà Ọmọ Oòduà jálẹ́jáko, ẹni tí a ṣe agbẹnusọ wọn, ìyẹn Maxwell Adélẹ́yẹ, lòun wá ṣàlàyé ọ̀rọ̀. Ó ní Adégòkè tẹ̀sí wò yìí, ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni, ìlú Oǹdó gangan ni, nípínlẹ̀ Oǹdó, níwọ̀ oòrùn ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Oǹdó. Wọ́n ní ibẹ̀ gangan ló ti lálẹ́ hù tó sì ti jáde. Ní báyìí, wọ́n ṣàlàyé pé Ìlànà Ọmọ Oòduà jálẹ́jáko lábẹ́ bàbá ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, wọ́n ní wọ́n kédàárò rẹ̀, ìyẹn tẹnire tó lọ, Adégòkè tó ti papòdà. Vanguard ló gbéròyìn yẹn jáde síta láàárọ̀ òní. Ọ̀dà ibí náà ni a ti máa ṣẹnuró nínú ìròyìn yẹn, ṣùgbọ́n àbọ̀ sábàlá kejì, ibi tá a ti ń yànnàná àwọn ọ̀rọ̀ lára tí a kà nínú ìròyìn lónìí, tẹ́yìn náà sì fi èrò yín ṣọwọ́ sọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn tí a mọ kílẹ̀ yìí náà ní lọ́kàn ń pẹ̀ lára àròyìn eléyìí tá a ti kà. Ẹ jẹ́ á ṣe kinní kan, ẹ jẹ́ á dókè lọ́hùn-ún. Tí a bá ti wá dé, a tún wá tẹ̀síwájú láti yànnàná ìròyìn kan lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn, Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà látàpá abẹ̀yẹn látòkè lọ́hùn-ún. Abala kejì tá a dé yìí, ẹ jẹ́ àjọ tún jíròrò kínní kan. Kí la fẹ́ jọ jíròrò? Ẹ̀yin náà wò ó, gbogbo ìgbà là ń sọ̀rọ̀ nípa àwọn Fúlàní darandaran tí ń ṣekú pààyàn. Ẹnìkan tó náà jẹ́ olóyè ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n ìpínlẹ̀ Ògùn, ó bóníròyìn sọ̀rọ̀, ó sì ṣàlàyé. Ó ní kẹ́ ẹ máa wo nǹkan o, ó ní àwọn Fúlàní darandaran, ó ní wọ́n ti pa àbúrò òun, wọ́n jó ilé, wọ́n jó ọ̀nà, wọ́n bà nǹkan jẹ́. Kì í ṣe tí ẹnìkan o, ó ṣàlàyé pé àti tàwọn míì lágbègbè yẹn. Ó ní ìgbà àkọ́kọ́ kọ́ nìyẹn ò jẹ́, ó náà ti máa ń ṣe tipẹ́. Ó ní fún ọ̀pọ̀lọpọ̀ ọdún làwọn ti máa ń wí náà, ó ló fẹ́ẹ́ mọ̀ sọ́dún náà tí àwọn tó jẹ́ darandaran yìí tí wọ́n yìí ṣàkọlù. Ó wá ṣàlàyé, ó nínú àkọlù wọn, ó ní AK-47 ń bẹ lọ́wọ́ wọn, wọ́n ń jó lérun nílẹ̀ tiwa fúnra wa, nílẹ̀ tiwa fúnra wa tí ọkọ̀ wa balẹ̀ mọ́, nílẹ̀ tiwa fúnra wa tí ọkọ̀ wa balẹ̀ mọ́, tí ìkáyà òkè wa wà lọ́tùn lósì, tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ó ṣàlàyé ọ̀rọ̀ ẹni tí í ṣe olóyè Lẹ́gbẹ̀dẹ́ Matthew. Ó wí pé kẹ̀sì máa wá wo nǹkan o, ìgbésẹ̀ táwọn kan rò ní pé àwọn ń ké síjọba kíjọba gbé ìgbésẹ̀. Àwọn kan máa ń dẹ̀bi rùjọba pé ẹ wá ń bí ìjọba ìgan ò gbégbésẹ̀ lórí ẹ̀. Wọ́n ní kò gbégbésẹ̀, òun ló jẹ́ kí ìwà ìṣekúpani àbádì látọwọ́ àwọn tó jẹ́ Fúlàní yìí kó máa pọ̀. Ó tó gẹ́ ọmọ léfì lórí ilẹ̀ wa, ó tó gẹ́ ọmọ léfì kẹ́ ẹ máa ṣekú pààyàn wa, ó tó gẹ́ ọmọ léfì kéèyàn tún máa jẹ̀gàba léèyàn lórí nǹkan ẹ̀. Ẹni ọ̀hún ti ń dẹrú lọ́nu o, àmọ́ ní dẹrú lẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kó máa yé wa, àní dẹrú lẹ̀ Yorùbá, ṣùgbọ́n gba akitiyan. Ohun tó sì wà ń bẹ̀rẹ̀ yé bá a bá nígbà àwọn kan bá ń gbé sókè, táwọn kan ń gbé sílẹ̀, táwọn kan sọ pé ẹ jẹ́ á gbé gbà báyìí, táwọn kan ní irọ́ o, báyìí ní ká gbé gbà, táwọn kan ń gbé sókè, táwọn kan fà á sílẹ̀. Ẹ dákun, bó lè yẹn ṣe fẹ́ jàjàbọ̀ nínú eléyìí? Òun ló fi jẹ́ pé ó ti tó àsìkò wà yìí láti má ṣe fààyè gbàgbàkúgbà. Gbogbo wa ló yẹ ká jọ ṣe é, kì í ṣèèyàn kan ló lè ṣe é. Ẹnì wọ́n ní igi kan ò ń dágbó ṣe, igi kan ò ń dágbó ṣe. Níkànnì BGI TV, àwa máa ń sòótọ́ tiwa, á jẹ́ kẹ́ mọ̀ kí ni nǹkan tó yẹ ká ṣe lásìkò tá a wà yìí. Ó sì ń pẹ́ ló ń dọṣẹ́ o. Ó tásìkò yìí, ó tásìkò wa. Àwọn ìjọba tá à ń gbójúlé gbọ́kànlé yìí, ǹjẹ́ wọ́n ṣe tá a fẹ́ ná? Ǹjẹ́ wọ́n ti ṣe tá a fẹ́ ń tà ń béèrè fún? Ṣé wọ́n ṣe? Àkàṣe tí wọ́n ní pé 2023 tó ti fẹ́ẹ̀ dé káwọn díje dupò, tí wọ́n ní pé kọ́ńtà ti díje dupò kan ti wọlé epo. Ẹ wá gbọ́ kinní kan lásìkò yìí.
Ìyàtọ̀ wà láàrin politician, olóṣèlú, àti leader, adarí. Ẹ fẹ́ kí n ṣíkẹ́ wò ó. Tá a bá sọ̀rọ̀ nípa olóṣèlú, politician, nǹkan tó máa wà lọ́kàn rẹ̀ ni pé báwo ni màá ṣe jáwé olúborí ètò ìdìbò ọdún mẹ́rin mẹ́rin eléyìí tí wọ́n ń ṣe? Báwo ni èmi náà ṣe gbẹ ìkúdà ṣàkóso? Báwo ni èmi náà ṣe lágbára láti lè wọnú ipò kan tí mò ń lépa ẹ̀? Ohun tó máa ń jáfojúsùn wọn láyé kò ju ìfẹ́ tinú ara tiwọn nìkan. Bí wọ́n ṣe dépò, bí wọ́n ṣe fáwọn èèyàn ní tẹ́tẹ́ náírà kan tí wọ́n fi gbé wọn sórí ipò yẹn, sórí àga yẹn ni ohun tó jẹ wọ́n lógún. Adarí ńkọ́? Àwọn adarí, wọ́n máa ń ronú kí ni àǹfààní táwọn tí mo fẹ́ darí fẹ́ ní, kí láǹfààní tí wọ́n fẹ́ jẹ, kí ni tí mo ní làkàá. Olóṣèlú èèyàn ronú nípa tó ní làkàá, kí ló kàn án tí ẹ̀ ní pé ọ̀rọ̀ tán ti ń sọ bọ̀ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn náà tó máa tún sọ. Ẹ mọ̀ wọ́n rí àáṣomi àáṣọ̀nà a national anthem wọn nu. Ẹlòmíì ò ní n tó ní lọ́kàn, kò láfojúsùn tó fẹ́ tó fi ń jẹ́ adarí. Tó olóṣèlú nìyẹn. Ìyẹn túmọ̀ sí wípé bámúbámú ni mo yóò mú ọmọ bí yé bí pọmọ ẹnì kọ̀ọ̀kan kò kàn wọ́n. Gbogbo àwọn èèyàn bá kàn máa kú lọ, kò kàn wọ́n. N táwọn ò sì mọ̀ ní wípé àwọn tí ṣé ta lè fẹ́ ṣèjọba lé lórí nígbà tí gbogbo wọn bá kú tán? Fúlàní ń pa èèyàn yín nílùú yín. Ṣé ṣe pé ẹ ti gbà bọ̀dé báyìí? Abọ́dé nìyẹn, abọ́dé nìyẹn, àbí kí la fẹ́ pè é? Ẹ wò ó, ẹ jẹ́ ká lọ mọ bó ṣe ká fúnra wa, ká tètè gbégbèsè. Kò yẹ ká fààyè gba gbogbo rọ̀bọ̀rẹ́bẹ eléyìí tí ń wáyé. Wọ́n ń sọ ní Zamfara, àwọn ọmọ ológun sọ, wọ́n ní ọ̀nà ò dá, omi ò dá, ìgbèrè kò dá, ìtàkùn ìbáraẹnisọ̀rọ̀ ò dá, olóòjẹ́ káwọn aráyè gbá wọn, àwọn agbésùmọ̀mí àti agbébọn tán jiyàn gbé tán ṣekú pa yẹn. Gbọ́ àdúrà àwọn èèyàn tán pa náà. Kò ìpòṣù kan o, wọ́n ti pa èèyàn bíi, wọ́n ní wọ́n pa 200 níbì kan, wọ́n pa 300 níbì kan, wọ́n pa 500 níbì kan. Kí ló dé? Kí ló dé láàrin bíi ọjọ́ mélòó náà, bóyá 17? Irú orílẹ̀-èdè wo rèé? Àwọn tí ń bẹ lókè òkun àti wálé ó dìjayà, ó dìpayà, ó dìbẹ̀rù gbójó. Ẹ jẹ́ kó mọ yé wa pé tá a bá jọ tọ̀ sójú kan ni yóò fi ó ṣùkùṣùkù. Ẹja fọwọ́sowọ́pọ̀. Ẹ wo Sunday Igboho, ó gbìyànjú tiẹ̀, akọni ni ẹ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n síbẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ àyọ̀ fọwọ́sowọ́pọ̀. A sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ọ̀pọ̀lọpọ̀ ní léwájú àwọn Fúlàní yìí tó ń gbàbọ̀dé fún Yorùbá tó dẹ̀ jẹ́ Yorùbá ni. Ẹ fẹ́ gbọ́ mi, ẹlẹ́dàá gbogbo àwọn tó ti kú yìí yóò bí yín o, alálẹ̀ ilẹ̀ yóò bí yín. Gbogbo ẹ máa ń gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá, orírun Yorùbá yóò bí o. Wọ́n tí wọ́n ti kọ́ lẹ́yìn bí ò bá ju méjì lọ bá ti bẹ̀ràn jẹ, ó ti dà. Ẹ jẹ́ máa ṣẹ́nu lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wá fún ti tòní. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ kẹ́sì pé kiri fáwọn ẹlòmíì. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede mọ̀ _22. Lórí ti Facebook, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó lọ lọ́wọ́ sàlẹ̀ ẹlẹ́bàá fi kàn sí yàrá àpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin lórí mídíà. Ẹ pàdé mi nínú ìròyìn àpapọ̀ àti ìròyìn àgbáyé láìpẹ́ láì jìnnà lórí ìkànnì yìí bákan náà, àti àwọn tá a tún jọ máa mú àwọn ètò lóríṣiríṣi wá níkànnì yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa lóòrèkóòrè tí ẹ sì nífẹ̀ẹ́ wa, àmọ̀rírì yín. Ẹ fèrè yín ṣọwọ́ sọ́wọ́ ṣàlẹ̀ kínní yìí bẹ́ẹ̀ ṣe ń wò ó, yóò máa ju wa ṣe o. Àṣẹ.